Jésù. Ẹ̀wọ̀n Ísírẹ́lì, Olúwa gbọpẹ́, Olúwa gbà. Tó pọ̀ nípa tágbára gbọpẹ́. Wọ́n tó ní gbogbo agbára lọ́wọ́ Jésù gbọpẹ́ Olúwa. Wọ́n á gbéga lọ́wọ́lọ́wọ́ báyìí fún iṣẹ́ ìyanu rẹ̀. Wọ́n á gbéga fún ètò rẹ̀ bàbá. Ẹnu Ísírẹ́lì gba ọpẹ́, Olúwa gbà yìí. Wọ́n tó ní gbogbo agbára lọ́wọ́ Jésù gba ọpẹ́, Jésù Olúwa gbà yìí. Ẹnu Ísírẹ́lì gba ọpẹ́. Olúwa gbà yìí, Olúwa gbọpẹ́, Olúwa gbà yìí. Ọlọ́run máa gbé ọ̀gá fún tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ nínú ayé wa. Jésù gba ọpẹ́, Jésù Olúwa gbà yìí. Ẹnu Ísírẹ́lì, Olúwa gbọpẹ́, Olúwa gbà yìí. Bàbá Jésù gbọpẹ́ wa, Olúwa gbà yìí, Olúwa gbọpẹ́, Olúwa gbọpẹ́, Olúwa gbà yìí. Olúwa gbéga fún iṣẹ́ ìyanu Ọlọ́run. Olúwa yìn lógo fún àrà ńlá tó fàyè wa dá. Ẹni mọ́ Ísírẹ́lì, Olúwa gbọpẹ́, Olúwa gbà yìí. Olúwa bàbá, ìwọ la gbéga, Jésù gbọpẹ́. Ìwọ la tọ̀ wá ní àṣálẹ́ yìí, Jésù gbọpẹ́. Olúwa gbà yìí, Olúwa gbọpẹ́, Olúwa gbà yìí, Olúwa gbọpẹ́, Olúwa gbà yìí. Gbogbo ẹ̀ṣẹ̀ ẹ máa dáríjì. Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo Olúwa dáríjì. Gbogbo ẹ̀ṣẹ̀ Olúwa dáríjì. Bó tún járe Olúwa dáríjì. Bàbá járe ọ. Járe ọ agbára rẹ̀. Jésù Olúwa wa, àmín. Wọ́n náà jẹ́ ká bẹ̀rẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ lẹ́ẹ̀kan sí. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ ìpamọ́ ààbò ńlá. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ ìyanu Ọlọ́run fún wa lọ́wọ́lọ́wọ́. Èyí tí ò dojú ìgbàgbọ́ ti wá. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún ohun tó jẹ́ inú ayé wa. Pé Jésù mi ọmọ ṣe. Jésù mo yàn ọ́, Jésù mo yàn ọ́, ọba ìgbàlà mo gbé ọ̀gá. Ìwé mímọ́ Ísírẹ́lì, a yìn ọ́ lógo fún oore ọ̀fẹ́ rẹ̀. A yìn ọ́ lógo fún àánú ìwọ Ọlọ́run. Bó o ṣe o ṣe ẹni mímọ́ Ísírẹ́lì ó máa ṣe. Ẹni mímọ́ Ísírẹ́lì, a yìn ọ́. Ẹni mímọ́ Ísírẹ́lì, a fi ọpẹ́ fún ọ. Bí ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, ọba tó pọ̀ nípa àtàgbà. Wọ́n ní gbogbo agbára lọ́wọ́. Pé Jésù ṣe o. Jésù a yìn ọ́, Jésù a gbé ọ ga. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa ṣeun lórí ayé mi ó máa ṣe. Olórí ayé ó máa ṣe o. Dáadé ó máa ṣe o. Ọlọ́run ìwòsàn ńlá. Ọlọ́run ìgbàlà, wọ́n la gbéga lọ́wọ́lọ́wọ́ báyìí fún ohun tó ń ṣe. Wọ́n la yìn lógo fún ohun tó ń ṣe inú ayé wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Olúwa ṣeun, Olúwa ṣeun, Olúwa júbà rẹ̀. Ológo, ológo dídán. Ìwọ ẹlẹ́rù ni ìwọ la gbéga. Jésù gbọpẹ́, Jésù gbà yìí. Ọmọ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ ńlá. Dúpẹ́ fún iṣẹ́ ìyanu rẹ̀ lórí ayé wa sẹ́. Olúwa ṣeun, Olúwa ṣeun, Olúwa ṣeun, Olúwa ṣeun. Ọlọ́run ìgbàlà ó máa ṣeun, Ọlọ́run ìwòsàn ó máa ṣeun. Ọmọ Ísírẹ́lì, á fi ọpẹ́ fún ọ. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ààbò lórí ayé rẹ, lórí ayé ọmọ rẹ, fún ààbò nínú ilé rẹ, fún ààbò tó péye lórí iṣẹ́ wa. Olúwa ṣeun, jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ṣeun, Ọlọ́run máa ṣeun. Ọlọ́run á yìn ọ́, Ọlọ́run á gbé ọ ga. Ọlọ́run á fi ọpẹ́ fún ọ. Ọlọ́run á fi ìyìn fún ọ. Olúwa ṣeun, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Ẹ̀mọ́ Ísírẹ́lì ṣeun. Ẹ̀mọ́ Ísírẹ́lì ṣeun. Ẹ̀mọ́ Ísírẹ́lì ṣeun. Ìwọ la yìn lógo, ìwọ la yìn fún oore ọ̀fẹ́ agbára rẹ̀ nínú ayé wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Jésù ṣe. Jésù á fi ìyìn fún. Jésù á fi ọpẹ́ fún. Jésù á fi ìyìn fún. Jésù á fi ọpẹ́ fún. Jésù á fi ìyìn fún. Jésù á fi ọpẹ́ fún. Jésù á fi ìyìn fún. Jésù á fọpẹ́ fún. Á fọpẹ́ fún ìwọ Ọlọ́run. Á fi ìyìn fún ìwọ Jésù. Á fọpẹ́ fún ìwọ Ọlọ́run. A dúpẹ́ oore gbogbo. A dúpẹ́ àánú gbogbo. A dúpẹ́ ọ̀rọ̀ rẹ. A dúpẹ́ ọ̀rọ̀ agbára rẹ lórí ayé wa. Jésù ṣe. Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ẹ ká fẹ̀mí ìmoore hàn níwájú Ọlọ́run. Ẹ ká fẹ̀mí ìmoore hàn níwájú rẹ̀ sẹ́. Ọba tó pèsè fún wa. Ọba tó dá wa sí. Ìwọ la yìn bàbá. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Ìwọ la gbé ga. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olùgbàlà ó ṣé o. Ẹni wọn Ísírẹ́lì ó ṣé. Ìwọ la yìn, ìwọ la fọpẹ́ fún. Ìwọ la fi gbogbo ògo fún.
Torí ohun tó ń ṣe nínú ayé wa, fún ohun tó ṣe lónìí. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀ fún ohun tí Ọlọ́run ṣe nínú ayé wa, nínú ilé wa, nínú ayé ẹnìkankan, lórí iṣẹ́ wa, lórí ọ̀nà wa gbogbo. Ẹ ká dúpẹ́ oore, ẹ jẹ́ ká dúpẹ́ oore Ọlọ́run. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run, ẹ ká dúpẹ́ oore Ọlọ́run lórí ayé wa sẹ́, lórí ilé wa, lórí ayé ọmọ wa, lórí iṣẹ́ wa, lórí ayé, lórí ìdílé wa gbogbo. Ẹ ká fi ọpẹ́ fún Jésù. Olùgbàlà mi ò máa ṣe. Ẹni máa Ísírẹ́lì ò ṣe. Ẹni máa Ísírẹ́lì àyìn ọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Olùgbàlà ó ṣe, olùgbàlà ó ṣe. Ìwọ tó ní gbogbo ọpẹ́, ìwọ tó ní gbogbo ìyìn lọ́wọ́. Olùgbàlà ó ṣeun fún oore gbogbo, fún àánú gbogbo. Thank him. Let's appreciate him. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Ó ṣe o. Ẹni wọn Ísírẹ́lì ó ṣe. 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 Wọ́n tó pọ̀ nípa tágbára ó ṣe. Wọ́n tó ní gbogbo agbára lọ́wọ́ ó ṣe. Wọ́n tó ní gbogbo ìyìn lọ́wọ́ ó ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù fún iṣẹ́ ìyanu rẹ̀. Fún iṣẹ́ ìyanu rẹ̀. Fún iṣẹ́ ògo rẹ̀. Fún iṣẹ́ agbára rẹ̀. Fún iṣẹ́ ìyanu rẹ̀ lórí ayé wa. Fún iṣẹ́ ògo rẹ̀ lórí ilé wa. Olùgbàlà ló máa ṣe. Olùgbàlà ló máa ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Fẹ̀mí ìmoore hàn. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ká fẹ̀mí ìmoore hàn níwájú rẹ̀ sẹ́. Pẹ̀lú wọn Ísírẹ́lì ó ṣe. Ẹni wọn Ísírẹ́lì á yìn ọ́. Ẹni wọn Ísírẹ́lì á gbé ọ ga. Ẹni wọn Ísírẹ́lì á fi ọpẹ́ fún ọ. Ẹni wọn Ísírẹ́lì á fi ìyìn fún ọ. Ìwọ la gbéga fún oore gbogbo. Ìwọ la gbéga fún ọwọ́ agbára ńlá. Ìwọ la gbéga fún ìyanu rẹ lórí ayé wa. Pé o ṣé bàbá. O ṣé ọba ìgbàlà. O ṣé ọba ìwòsàn. O ṣé ọba ìyanu ńlá. Somebody thank him. Ẹ ká dúpẹ́ oore gbogbo èyí tí Ọlọ́run ti ṣe. Ẹ ká dúpẹ́ oore gbogbo èyí tí Ọlọ́run yóò ṣe. Ẹ ká dúpẹ́ oore gbogbo èyí tí ó ṣe ní àárọ̀ yìí. Ọlọ́run ó ṣe fún oore rẹ lórí ayé mi. Ọlọ́run ó ṣe fún oore rẹ nínú ilé mi. Ọlọ́run ó ṣe fún oore rẹ nínú ayé ọmọ mi. Ọlọ́run ó ṣe fún oore rẹ nínú ọ̀nà mi gbogbo. Somebody thank him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí pé Jésù ṣeun. Ọlọ́run ìwọ la gbéga. Pé mo fi gbogbo ọpẹ́ mi fún. Aláká tó gbéga bí kò ń ṣe bàbá. Ta ló yẹ kí n tó fi gbogbo ìyìn fún bí kò ṣe Olódùmarè? Somebody exalt him. Magnify him. Magnify the Lord. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, dúpẹ́ oore gbogbo. Dúpẹ́ ìyanu rẹ̀ sẹ́. Ọlọ́run ò ṣe. Ọlọ́run mi ò máa ṣe. Ọlọ́run mi ò máa ṣe o. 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 Ẹni máa Ísírẹ́lì ó ṣe o. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, mú ká dúpẹ́, ká wo ibi tọ́lọ́run ṣe nínú ayé wa. Ó ní èèyàn tó bá mọnú rò ló máa mọ ọpẹ́ dú. Ẹni tó bá mọnú rò, mo fẹ́ ká ronú jinlẹ̀. Mo fẹ́ ká wo ohun tí Ọlọ́run ṣe. Ẹ jẹ́ ká wo ohun tí Ọlọ́run ṣe nínú ayé rẹ lónìí. Ẹ ká dúpẹ́ fún ohun tí Ọlọ́run ṣe lórí ilé rẹ. Olúwa ṣeun. Ọlọ́run mi ò máa ṣe o. Mo ká dúpẹ́ oore tọ́lọ́run ṣe nínú ayé wa. Mo ká dúpẹ́ oore rẹ̀ sẹ́. Ọlọ́run ó ṣeun fún oore rẹ lórí ayé mi. Ọlọ́run ó ṣeun fún oore rẹ nínú ilé mi. Ọlọ́run ó ṣeun fún oore rẹ nínú ilé mi, lórí ayé àwọn ọmọ mi. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run lórí ayé wa. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run lórí ilé wa. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run lórí iṣẹ́ wa. Pé Ọlọ́run Ísírẹ́lì ó ṣe. Ẹni ọmọ Ísírẹ́lì ó máa ṣe. Ẹni ọmọ Ísírẹ́lì ó ṣe. Onífẹ́ onífẹ́ jùlọ. Ọlọ́run ọlọ́wọ́ gbọgbọrọ alágbára gíga ó ṣe. Mo dúpẹ́ fún ìpèsè tó fún mi. Mo dúpẹ́ fún ààbò tó fi yí mi ká. Mo dúpẹ́ pé ò jẹ́ kó rí bọ́tà ṣe rò ó. Somebody, can we appreciate God like that this morning? That what He has done for you, think deeply of God's goodness, of God's mercy in your life. Dúpẹ́ oore Ọlọ́run lórí ayé rẹ, lórí iṣẹ́ rẹ sẹ́. Ká má wo ohun tí ò tí ì ṣe yẹn. Because tí a bá ń wo ohun tí ò tí ì ṣe, àní fọpẹ́ fún, and it demands our times Our praise before him. Ó fẹ́ ọpẹ́ wa, ó fẹ́ ká mú ọpẹ́ wá ni, ó fẹ́ ká mú ìyìn wá ni. Olúwo ṣeun, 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 Ọlọ́run á yìn ọ́. Kábíyèsí o ṣé o. Kábíyèsí o ṣé o. Ọlọ́run ìgbàlà ó máa ṣé o. Ọlọ́run o ṣé o. Ìwọ ló yẹ. Ìwọ ló yẹ. Ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ bá mi. Ìwọ ló yẹ. Ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ. Ìwọ ló yẹ. Ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ, kábíyèsí. Ìwọ ló yẹ. Ìwọ ló yẹ láti gba ògo. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, thank him. Olúwa ṣé. Ọlọ́run mi ò máa ṣe o. Jésù ṣé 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 o. Ọlọ́run ṣé, Ọlọ́run máa yọ̀ ọ́. Ọlọ́run dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Gbogbo ayé gbé Jésù ga, áńgẹ́lì ẹ wólẹ̀ fún. Ẹ mú adé ọba rẹ̀ wá ṣe lọ́ba àwọn ọba. Bóyá bóyá, gbogbo ayé gbé Jésù ga, áńgẹ́lì wólẹ̀ fún. Ẹ mú adé ọba rẹ̀ wá ṣe lọ́ba àwọn ọba. Gbogbo ayé gbé Jésù ga, ẹ wólẹ̀ fún. Ẹ mú adé ọba rẹ̀ wá ṣe lọ́ba àwọn ọba. Bàbá mi, gbogbo ayé gbé Jésù ga, áńgẹ́lì ẹ wólẹ̀ fún. Ẹ mú adé ọba rẹ̀ wá ṣe lọ́ba àwọn ọba. Mo yọ̀ Jésù, mo máa dúpẹ́ o, mo ń yọ̀. Jésù ló ṣòro fún mi, kábíyèsí, mo ń yọ̀. Jésù, mo máa dúpẹ́ o, mo ń yọ̀. Jésù ló ṣoore fún mi o. Ó bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Ọba tó dá ọ sí ní gbogbo ọ̀nà sẹ́ o. Ọba tó dókòtà ayé rẹ̀ tilétilé. Bóyá mo yọ̀. Jésù, mo máa dúpẹ́ o, mo ń yọ̀ lórí ọmọ gbogbo. Jésù ló ṣoore fún lèmi o. Mo ń yọ̀, mo mọ̀ pé wá bàbá. Jésù, mo máa dúpẹ́ o, mo ń yọ̀. Jésù ló ṣoore fún mi o. Ọ̀tá fẹ́ kó bàjẹ́, ó dojú délẹ̀. Ọlọ́run ò jẹ́. Ó dúró tì ọ́ tilétilé Ọlọ́run ni. Ó sọ̀rọ̀ rẹ̀ dayọ̀ lórí ọmọ gbogbo. Ọba tí ò jẹ́ sọkún nínú ilé. Ọba tí ò jẹ́ banújẹ́ lórí ọmọ sẹ́. Ó ní wọ́n yọ o. Jésù, mo máa dúpẹ́ o, mo ń yọ̀. Kábíyèsí bàbá ńlá lè mi. Bóyá bóyá mo ń yọ̀. Jésù, mo máa dúpẹ́ o, mo ń yọ̀. Óyá óyá óyá, Jésù ló ṣe fún èmi o. Mo mọ́ká wá, mo mú ìwà ni o. Ọpẹ́.
mú ìwà ní bàbá mi. Ọpẹ́. Mo mọ́pẹ́ wá, mo mú ìwà ní Olódùmarè bàbá mímọ́. Ọpẹ́ lórí ilé mi, ọpẹ́ sà. Ọpẹ́ lórí ọmọ rẹ ní ọpẹ́ sà. Ọpẹ́ lórí iṣẹ́ rẹ ní ọpẹ́ sà. Ọpẹ́ lórí ara rẹ ní ọpẹ́ sà. Ọpẹ́ lórí iṣẹ́ rẹ ní ọpẹ́ sà. Olódùmarè abániṣẹ́ òbí ọ̀run, ọpẹ́ sà. Ọpẹ́ mo mọ́pẹ́ wá ní, mo mú ìwà ní bàbá. Mo mọ́pẹ́ wá ní alágbára gíga Olódùmarè bàbá mi. Ọpẹ́ lórí iṣẹ́ mi, ọpẹ́ sà. Lórí ọmọ rẹ ní ọpẹ́ sà. Ọpẹ́ Olódùmarè bàbá mímọ́, ọpẹ́ sà. Ọpẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ṣàánú fún ọ, ọba tó pọ̀ ọba tó dúdú tì ọ́. Ọlọ́run ó ṣe fún ìrìn àjò ayé mi o. Ọlọ́run ó ṣe fún ìrìn àjò ayé àwọn ọmọ mi. Ohun tí Ọlọ́run ti ń ṣe lọ́wọ́lọ́wọ́ bí ò tiẹ̀ yé wa. Joyce and say, "Lord, I just thank you." Bí ohun tó ń ṣe bí ò tiẹ̀ yé wa sẹ́. Thank him for the love of God. Ẹ ká dúpẹ́ fún ìfẹ́ ńlá tó ní sí ayé wa yìí. Ẹ fún ìrètí ògo tó fún wa. Ọlọ́run ó ṣeun. Ọlọ́run ó ṣeun. Ọlọ́run Ísírẹ́lì ó ṣe. Alágbára gíga ó ṣe. Ọlọ́run mi, mo yìn ọ́. Ọlọ́run mi, mo dúpẹ́. Ọlọ́run, mo fọpẹ́ fún ọ. Jésù, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Jésù, mo fi ìyìn fún ọ. Mo yìn ọ́ lógo. A yìn ọ́ lógo fún ìrìn àjò ayé wa tí òjò dàrú, fún ìrìn àjò ọmọ tí òjò bàjẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Kàdóṣù kótó bára yàmbá ansa tẹ́lẹ̀bọ́. Lift your voice and thank him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olùgbàlà ó ṣe. Olùgbàlà ó máa ṣe. Olùgbàlà ó máa ṣe. Olùgbàlà ó máa ṣe. Makata ló sakaraba intelebo. Vadefradosi kambeleka. Lozodo brendo sukuntori bekebo. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó tí ò jẹ́ kí ìrìn àjò ayé rẹ̀ dàrú. Ọlọ́run ó máa ṣeun. Ọlọ́run, mo yìn ọ́. Ọlọ́run, mo gbé ọ ga. Wọ́n tó ní gbogbo agbára lọ́wọ́. Wọ́n tó ní gbogbo ènìyàn lọ́wọ́. Ọlọ́run ó máa ṣeun fún ìṣẹ́gun tó fún wa, fún ìṣẹ́gun tó dájú, fún ìrètí ògo tó fún ayé wa. Bọ́lá, jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Jésù. Ẹni máa Ísírẹ́lì ó ṣe. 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 A yìn ọ́ fún iṣẹ́ ìyanu ìwọ Ọlọ́run. A yìn ọ́ fún ìrètí ìyanu rẹ. A yìn ọ́ fọwọ́ agbára rẹ. A yìn ọ́ fọwọ́ ìbùkún rẹ. A yìn ọ́. Aládìwúrà ó máa ṣe. Aládìwúrà ó máa ṣe. Aládìwúrà ó máa ṣe. Aládìwúrà ó máa ṣe. Ọlọ́run gbogbo ọ̀run máa ṣe. Ọba ìmọ́lẹ̀ ó ṣe. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa tágbára wa, ẹ ká sọ fún Jésù. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo, Olúwa dáríjì. Ẹ sọ fún Jésù sẹ́. All my sins, O God. Gbogbo ẹ̀ṣẹ̀ mi tí ò jẹ́ kí n rí ọ. Torí wọ́n ni mo fẹ́ rí láàárọ̀ yìí o. Wọ́n ni mo fẹ́ kó bá mi dá sọ̀rọ̀ ayé mi. Gbogbo tó lè fà ọ́ sẹ́yìn nínú ayé mi. Gbogbo tó ń jẹ́ kí n rí orúkọ rẹ àtagbára rẹ. Gbogbo tó ń jẹ́ kí n rí ìyanu ìwọ Jésù. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ẹni máa ń sọ̀rọ̀, Olúwa dáríjì mi. Gbogbo tó lè fa ìdíwọ́ tàbí ìdènà ní ọ̀nà mi nínú ayé mi. Ẹ pe orúkọ Jésù. Olúwa dáríjì. Ìwọ ẹ̀jẹ̀ Jésù. Ó yá, wá gbogbo àbàwọ́n mi náà. Ó yá, ọmọ Ọlọ́run, ẹ sọ́dàdúrà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Orúkọ Jésù. Ọlọ́run, mo tọ̀ wá, gbogbo tó jẹ́ kí n rí ọ. Gbogbo tó jẹ́ kó dá sọ̀rọ̀ ayé mi. Tó jẹ́ ká rí ìyanu rẹ nínú àdúrà yìí. Olúwa dáríjì. Olúwa dáríjì. Ọmọ Ọlọ́run lánàá, ó gbàgbà. Ask the Lord to forgive those sins, those iniquity. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ọlọ́run, gbogbo tó jẹ́ kó gbóhùn mi. Èyí tó jẹ́ kó tẹ́tí sí ọ̀rọ̀ mi. Èyí tó jẹ́ kó dá sọ̀rọ̀ ayé mi. Ẹ pe orúkọ Jésù. Ẹ máa Ísírẹ́lì. Olúwa dáríjì. Olúwa dáríjì. Olúwa dáríjì. Olúwa dáríjì.
Ẹ pe orúkọ Jésù. Kàdáyàmà ó sòtórí àmàkàbà. Ẹ pe orúkọ Jésù. Olúwa dárí gbogbo tó jẹ́ kó gbọ́ ohùn mi. Ohun tó jẹ́ kó gbọ́, gbogbo tó jẹ́ kó máa tí ì jẹ́ kí àdúrà mi kó ṣe ìtẹ́wọ́gbà níwájú ìwọ Ọlọ́run. Gbogbo tó jẹ́ kí àdúrà mi kó ṣe ìtẹ́wọ́gbà níwájú Olódùmarè. Gbogbo tó jẹ́ kí ẹ̀bẹ̀ mi, my request before you, èyí tó fi ní dá sọ̀rọ̀ mi lónìí. Àwọn Ọlọ́run lánàá gbàdúrà. Ọlọ́run Ísírẹ́lì, Olúwa dáríjì. Sóńtò ìmọ̀ èsì kìlìmà. Orúkọ Jésù dáadáa. Olúwa dáríjì. Olúwa dáríjì. Olúwa dáríjì. Olúwa dáríjì. Olúwa dáríjì. Olúwa dáríjì. Olúwa ṣèyanu nínú ayé mi lónìí. Olúwa ṣèyanu ńlá nínú ayé ọmọ mi lónìí. Olúwa ṣèyanu ńlá rìpòtó nínú ayé mi lónìí. Fi àánú gbà mí. Orúkọ Jésù, kọ́lọ́run kó fi àánú fọhùn. Nínú àánú rẹ̀ dá sọ̀rọ̀ mi. Nínú àánú rẹ̀ dá sọ̀rọ̀ mi. Somebody, in his mercy, let God intervene. You have tried your best. O ti sapá rẹ títí tí apá ọ̀ ká o ti gbogbo ọ̀nà tá a ti gbà. Ẹ pé orúkọ Jésù. Nínú àánú rẹ̀, Olúwa dá sọ̀rọ̀ mi. Ẹ pé orúkọ Jésù. God of heaven, in your mercy, I need your divine intervention. Mo fẹ́ ìdásí ìwọ Ọlọ́run. Nínú àánú ìwọ Ọlọ́run, Olúwa dá sí ọ̀rọ̀ ayé mi. Ọlọ́run lánàá gbàdúrà. Olúwa dá sí. Olúwa dá sí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Gbọ́ gbogbo orúkọ Olúwa, mo fẹ́ rí ìyanu rẹ ní. Fi àánú gbà mí lónìí. Fàánú kó mi yọ. Ẹ orúkọ Jésù, Olúwa fàánú kó mi yọ. Olúwa fàánú kó mi yọ. Olúwa fàánú rẹ kó mi yọ. Wọ́n bí jẹ́ pé ìdájọ́, even though sometimes we think is that enemy's judgment, where we are partaking in God's judgment. Olúwa fi àánú, Olúwa yọ́nú sí mi. Ẹ pé orúkọ Jésù. Olúwa yọ́nú sí mi. Olúwa yọ́nú sí ayé mi lónìí. Olúwa yọ́nú sí ayé ọmọ mi lónìí. Ẹ pé orúkọ Jésù. Olúwa yọ́nú sí ayé mi. Olúwa yọ́nú sí mi kó gbà mí lọ́wọ́ ọ̀tá. Olúwa yọ́nú sí mi kó dá ìbínú rẹ dúró lórí ayé mi sẹ́, kó mú ìjìyà kúrò ní ọ̀nà mi. Ẹ pé orúkọ Jésù. Ẹ̀wọ̀n Ísírẹ́lì, yọ́nú sí ayé wa. Olúwa yọ́nú. Nínú àánú rẹ ni kó fi fọhùn. Nínú àánú rẹ ni kó fi fọhùn. Speak, O God, in your mercy. Nínú àánú rẹ ni kó fi fọhùn. Nínú àánú rẹ ni kó fi fọhùn sórí ọ̀rọ̀ ayé mi. Nínú àánú rẹ ni kó fi fọhùn. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Fagbára rẹ ṣe tèmi o, bàbá. Fagbára rẹ ṣe tèmi. Fagbára rẹ ṣe tèmi o. Fagbára rẹ ṣe tèmi. Kó dára fún mi láyé. Kó dára fún mi lọ́run. Orí mi kó yẹ fún ìgbàlà. Fagbára rẹ ṣe tèmi. Ó yá, gbàdúrà, sọ fún Ọlọ́run wa. Fagbára rẹ ṣe tèmi o. Olódùmarè bàbá mi. Fagbára rẹ ṣe tèmi. Fagbára rẹ ṣe tèmi o. Olódùmarè bàbá mi ńlá. Fagbára rẹ ṣe tèmi. Ó dára fún mi láyé. Ó dára fún mi lọ́run. Orí mi kò yẹ fún ìgbàlà. Fagbára rẹ ṣe. Orí mi kò yẹ fún ìgbàlà. Fagbára rẹ ṣe tèmi. Ọlọ́run kó gbà ọ́ là. Fagbára rẹ ṣe. Káyé mi kò yẹ fún ìgbàlà sẹ́. Fagbára rẹ ṣe. Orí rẹ kò yẹ fún ìgbàlà. Fagbára lórí ọmọ rẹ ń kọ́. Fagbára rẹ ṣe. Lórí iṣẹ́ yẹn ń kọ́, Olódùmarè bàbá. Fagbára, ó yá, ó yá, ó yá, ó yá, lórúkọ Jésù. Fagbára rẹ ṣe. Orí rẹ kò yẹ fún ìgbàlà. Fagbára, ọwọ́ rẹ kò tẹ̀wọ̀n rere láyé. Fagbára ṣe. Ohun rere kó fọhùn jáde lórí ọ̀rọ̀ rẹ ní.
Jésù mi tẹ́ wá. Olúwa, na agbára rẹ jáde nínú ayé mi lónìí. Jẹ́ kí ọ̀rọ̀ ayé mi kó bójútù. Jẹ́ kí ọ̀rọ̀ ilé mi kó lójú. Jẹ́ kí ẹ̀bẹ̀ mi kó ṣe ìtẹ́wọ́gbà. Ọlọ́run ti pèrè pé òun gbogbo Ọlọ́run rárá. Pé kò sójú ṣòro fún un. Pé tí mo tó ń ta gbé wá síwájú Ọlọ́run is not difficult for him to do. Ó ti sọ bẹ́ẹ̀ pé èmi ni Ọlọ́run gbogbo ẹran ara. Ó ní jó ń fún mi láti ṣe ibi tí ìrètí ti sọnù nìyẹn o lọ́dọ̀ ènìyàn tó ti wọra ẹ̀ pé ah, òun ti dàgbà, ọjọ́ ti lọ. Ah, oníṣẹ́ wá ṣòro fún òun Ọlọ́run pé kí ni ká ti sọnù, gbogbo ẹ̀ ti bàjẹ́. Ah, ní kò sí ohun tí Ọlọ́run ò lè ṣe. Ẹ pé orúkọ Jésù. Orí mi kò yẹ fún ìtúsílẹ̀ lónìí o. Ayé mi kò yẹ fún ìgbàlà lónìí o. Ayé ọmọ mi kò yẹ fún ìwòsàn. Ayé mi kò yẹ fún ìbùkún. Olúwa, fagbára yanjú ọ̀rọ̀ mi. Ìwọ ni mo gbẹ́kẹ̀lé, ìwọ ni mo wò, ìwọ ni mo gbẹ́kẹ̀lé. Ẹ pé orúkọ Jésù. Ìwọ ni mo fi gbàgbọ́ mi sínú rẹ̀ sẹ́. Ìwọ orí mi yẹ fún ìgbàlà. Ìwọ ayé mi yẹ fún ìgbàlà. Mọlọ́run lánàá ó gbàdúrà. Ó dẹ́ kí orí rẹ kó yẹ fún ìgbàlà yẹn ni. Orí àmàkù sàtáyàrá. Olúwa, fagbára yanjú ọ̀rọ̀ ayé mi. Olúwa, fagbára yanjú ọ̀rọ̀ ayé àwọn ọmọ mi. Olúwa, fagbára yanjú ọ̀rọ̀ iṣẹ́ mi. Ẹ pé orúkọ Jésù. Mokamba kando yama ó sàtẹ ropetori mekora bakayaba rambando lè ṣekerebo. Ọmọlọ́run lánàá ó gbàdúrà. Ẹ pé orúkọ Jésù. Ó ná kí orí rẹ kó yẹ fún ìgbàlà lónìí. Ó ná kí ìrànlọ́wọ́ kó jáde fún ayé yín o. Nìkórí àmàkù sàtàlíàbà. Olúwa, fagbára yanjú ọ̀rọ̀ ayé mi. Ọ̀rọ̀ ọmọ mi yẹn ni bàbá. Ọ̀rọ̀ iṣẹ́ yẹn ni Olódùmarè. Ọ̀rọ̀ ọkọ yẹn ni bàbá. Ọ̀rọ̀ ilé yẹn ni Olódùmarè o. Ní orúkọ Jésù, fi agbára tiẹ̀ ṣe tèmi. Olúwa, fi agbára ẹ ṣe tèmi. Olúwa, fi agbára ẹ ṣe tèmi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, Ọlọ́run, bá mi yanjú ọ̀rọ̀ mi. Ní mo fẹ́ Sátánì ò kì í fún yàn ní ire. Kò Sátánì kò ṣe nǹkan fún yàn o. It's not kò ń ṣe dòdò fún except you want to sell your soul. Tí ìbá ti ṣe láti ta ọkàn ẹ̀, it's okay. But Sátánì yẹ tí ìbá ṣe tán láti ta, you can, gbogbo àwọn tó bá jẹun, you have to sell their soul to him. Tí ìbá ti you are not ready to sell your soul, ọ̀dọ̀ Ọlọ́run ni o, because at the end it will lead to destruction. Kó fún yàn lówó, á fi nǹkan mìíràn kún fún ẹ̀. Hallelujah. Gbogbo àwọn tó ti wá nǹkan lọ́dọ̀ ẹ̀, kò sí nǹkan kan tó bá rí pé kò sí nǹkan kan náà. Ó fún Jésù náà tí ó fẹ́ fún Jésù náà. You don't have to go to the cross. Kò ní kàn sórí àgbélébù, and I can give this thing to you easily, because Ádámù òbí lọ́wọ́ ni Ádámù ló fún nípa ẹ̀tàn, ó gbà lọ́wọ́ Ádámù. Ṣùgbọ́n ó ní òun náà, Bíbélì pé ọmọ aládé ayé yìí ni ó sọ bẹ́ẹ̀. Is the ruler of this earth. Òun náà mọ̀. You don't have to go to cross of Calvary. Kàn tẹríba fún mi, kò dé gbà á, kò dé jump, kò káyé mọ̀ pé kíní. You want Jesus to commit suicide? Kò fò ọ̀sọ̀ pé áńgẹ́lì yóò gbé ọ. Ó fẹ́ dán Ọlọ́run wò. You want to exercise his power. Sọkúta dé bẹ́ẹ̀ pé no, àǹtí ò Jésù bá sì kú, asán ni gbàgbọ́ wa o. Ó tún pé àgbà Jésù àgbà ìjọba yẹn padà, ṣùgbọ́n àwa ń kọ́, kò sí gbàlà fún wa mọ́ o, kò sí ìrètí mọ́, ìrètí sọnù yẹn. Ṣùgbọ́n torí Jésù mẹ́ni tó ń jẹ́, Olúwa ti sọ pé o gbọ́dọ̀ dán Olúwa Ọlọ́run rẹ wò. Ìwọ Olúwa Ọlọ́run nìkan ká máa sìn, ìwọ gbọ́dọ̀ tẹríba fún ohunkóhun. Jésù ṣẹ́gun ẹ̀ pẹ̀lú ọ̀rọ̀. Ẹ kú orúkọ Jésù. Ìwọ náà ni kò yanjú ọ̀rọ̀ mi lónìí, Olódùmarè. Ọ̀rọ̀ ayé ọmọ mi ni, ọ̀rọ̀ iṣẹ́ mi yẹn ni o, ọ̀rọ̀ ilé mi. Olúwa, dìde nínú agbára rẹ kó bá mi yanjú ẹ̀ lónìí. Olúwa, dìde kó gbẹ̀tọ́ ayé mi fún mi. Olúwa, gbẹ̀tọ́, wá wò mí sàn tó wá pé ìwòsàn ni. Olúwa, ṣe ìyanu rẹ̀ nínú ayé. Ìwọ ló lè ṣe. Ó ti ní kí n má lọ bí kíbi, ó ti ní kí n má gbẹ́kẹ̀lé ohunkóhun, ó ní kí n má wo ìrànlọ́wọ́ lọ́dọ̀ ènìyàn. Wọ́n ni mo wá gbójú mi sókè sí o. Wọ́n ni mo fọ̀rọ̀ ayé ọ̀rọ̀ ayé ẹ, mo fọ̀rọ̀ ayé mi lọ. Mi ò gbọ́dọ̀ sunkún, mi ò gbọ́dọ̀ banújẹ́ lórí ọmọ lórúkọ Jésù. Mi ò gbọ́dọ̀ ṣọ̀fọ̀. Ọlọ́run lánàá ó gbàdúrà. Ayé ò gbọ́dọ̀ béèrè pé ìwọ dàṣẹ́. Ọlọ́run lánàá ó gbàdúrà orúkọ Jésù. Olúwa, dìde fún ìrànlọ́wọ́ fún ayé mi lónìí.
Olúwa dìde fún ìrànlọ́wọ́ fún ilé mi. Olúwa dìde fún ìrànlọ́wọ́ fún ilé mi sẹ́. Ẹ pe orúkọ Jésù. Ó dá kó ràn mí lọ́wọ́ kó gbẹ̀tọ́ mi jáde. Ó dá kó ràn mí lọ́wọ́ kó ṣí ẹkùn rẹ níwájú mi sẹ́. Olúwa, bá mi ṣe, bá mi ṣe tèmi. Olúwa, ṣe lè fún mi o. Olúwa, ṣe lè fún mi o. Ọlọ́run náà ló gbàdúrà. Ẹ sọ fún Jésù kó ṣe lè fún yín. Olúwa, ṣí ilẹ̀kùn rẹ níwájú mi ní orúkọ Jésù. Ó yá, sọ mí dára àbùkù fún látẹ́lì àmàkàtà yàrá ní kò rọ́pò tó lè mẹ̀kẹ́rẹ́ yàrá ẹ̀ ń dàlẹ́ bá kó soto yàbò rapẹ́ntò yàmàkàndà yàrá. Ẹ fi orúkọ Jésù pé kẹ́ni máa ń sọ́ọ̀lì kó sọ yín di alábòkú fún. Ọlọ́run lánàá, ó gbàdúrà lórúkọ Jésù. Olúwa Ọlọ́run Ísírẹ́lì, Olúwa, sọ mí di alábòkú fún. Kàdólì ẹ̀mẹ́kórì màásà kòndórì mẹ́kẹ́lì màkótè yàbò. Orúkọ Jésù dáadáa. Ọlọ́run alààyè, sọ mí di alábòkú fún ní orúkọ Jésù. Sọ àwọn èèyàn di alábòkú fún. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé orúkọ Jésù. Gbogbo ẹ tó fi ẹ̀tọ́ ayé mi ṣèjókòó, àwọn alágbára tó gbẹ́sẹ̀ lé inú ayé èèyàn pé kí eléyìí ò ní ṣẹlẹ̀ lọ́lọ́pàá, eléyìí ò ní ṣẹlẹ̀, kò ní gbàgbé ẹ̀. Àwọn alágbára tó fi eré ayé mi ṣèjókòó, Olúwa, rí wọn dànù. Fáráò ni wọn ní lọ, Sáńbátà láti Tòbáyà ni wọn ní rí kọ́ pé àníṣe ẹ ní rí bí kọ́ ohun tó ti bàjẹ́ yẹ ẹ ní rí kọ́. Ẹ o, kí ni ní máa ṣe? Ó fẹ́ túlé Ọlọ́run ti wó, ìlú tátàní ti bàjẹ́, ẹ tí ogun ti mú kúrò, ó fẹ́ túnṣe ni ní Sáńbálátì àti Tòbáyà. Olóòtú ọ̀tá ohun rere, ọ̀tá rere bí. Ẹ pé orúkọ Jésù. Ó yẹ, ó yẹ, ó yá. Olúwa, gbogbo ọgbọ́n tó lòdì, gbogbo alágbà tó fi ẹrí ayé mi ṣèjókòó, gbogbo ẹ tó ń fi ọmọ pọ́n mi lójú o, gbogbo ẹ tó ń fi ọkọ pọ́n mi lójú, ẹ pé orúkọ Jésù. Gbogbo ẹ tó ń fi ohun tó fẹ́ yẹ tó fi ń dùn ọ́, gbogbo ẹ tó ń fi àṣeyọrí jẹ ọ́ yà, wọn alágbà tó ń fi àṣeyọrí jẹ ayé mi níyà pé ó di o, bàbá tó ń fi owó dùn ọ́, ẹ pé orúkọ Jésù. Tó ń fi ìfọ̀kànbalẹ̀ ètò tó lè jìnnà sí ayé rẹ sẹ́, ẹ pé orúkọ Jésù lónìí. Irú agbára náà àti àwọn èèyàn bẹ́ẹ̀, Olúwa, ṣí wọn nídìí. Ah, wọ́n ti sọ̀rọ̀ àwọn lòkè inú ayé mi o. Màkàílì màsáìlà. Ẹ pé orúkọ Jésù. Ọ̀rẹ́ sọ fún mi pé òun ti bá ní ìgbàgbọ́ mi mọ́sálì, èmi sọ fún ìwọ òkè pé kó ṣídìí, yóò sì ṣídìí. Ó yẹ, ó yẹ, ó yẹ, ó yẹ. Ọmọ Ọlọ́run, ẹ lanu, ẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Gbogbo tó ti sọ̀rọ̀ ẹ̀ lòkè níwájú mi sẹ́ ní kábàbà wọn tó fi rí ayé mi ṣèjókòó, èyí tó fi ìyanu mi ṣèjókòó, Ọlọ́run ńlá ló gbàdúrà. Wọ́n ti sọ̀rọ̀ àwọn lòkè sẹ́. Olúwa, ṣí wọn nídìí. Olúwa, ṣí wọn nídìí. Olúwa, ṣí wọn nídìí. Bí ìyàngbò níwájú afẹ́fẹ́, ní orúkọ Jésù, Olúwa, fẹ́ wọn dànù. Kí áńgẹ́lì Ọlọ́run lé wọn. Àwọn Ọlọ́run ńlá ló gbàdúrà. Gbogbo ipá tó lóun ò ní gbà o, gbogbo ìmọ̀ tó lóun ò ní gbà, gbogbo ìṣe tó lóun ò ní gbà, gbogbo agbára tó lóun ò ní gbà pé kébì náà lọ́mọ láyé, pé kí n rọ́kọ láyé, pé kébì náà ní ìwòsàn. Ó yá, ó yá, ó yá. Gbogbo ipá tó lóun ò ní gbà fún ìyanu mi, Ọlọ́run ńlá ló gbàdúrà lórúkọ Jésù. Olúwa, ṣí wọn nídìí. Níbo lẹ wà? Mẹkọ́ni mẹsẹ̀yà rakidi mẹkútakayaba mọ̀kó bradakaba. Gbogbo wọn àfìyàjẹ ní orúkọ Jésù. Gbogbo wọn apọ́nilójú ní orúkọ Jésù. Gbogbo agbára sọ ní aládàá láì máa ṣe, gbogbo wọn aṣọ ní dèrò ẹ̀yìn láyé, ẹ pe orúkọ Jésù. Olúwa, ṣí wọn nídìí. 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 Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pe orúkọ Jésù. Tọ́lọ́run bá ti ṣí wọn nídìí ọ̀nà àrí pé ohun kí ni àkà wọlé wẹ́rẹ́ bẹ́ẹ̀ yẹn. Ah, ní gbogbo kíní tí mo ti wá láti jọ ìlú kàdé fún mi easily bẹ́ẹ̀ yẹn o. Ah, ní mo wá wà bẹ́ẹ̀ lọ́wọ́ aṣọ lórí aṣọ àmà ṣe. Gbogbo agbára tó fẹ́ sọ ọ́ dẹ láì má ṣe ènìyàn láti kí n sì mọ̀ kí n wá síbi láti jọ inú kébí yìí wà. Ó ti kọjá bẹ́ẹ̀ sábà tà wọ́n ti rí ọ, ṣùgbọ́n wọn torí pé agbára kan fẹ́ ayé ẹni ṣèjókòó. Kò nígbà tí rí bá fẹ́ dé sáré òkè ní fẹ́ gbógun mọ́. Kò nígbà tí wọ́n bá rí ògo ẹ o. Some people, they cannot celebrate what glory. Wọn láti gbólóyọ̀ ó nira fún wọn torí nǹkan tó ń bẹnu ayé wọn. Sátani ò fẹ́ wọn táwọn rere ní the enemies of progress, the enemies of success, The enemies of fulfillment, pé kán bàjẹ́, kán yí dànù ni. Jesus talk about his assignment of him to steal, to kill, to destroy. Ǹjẹ́ o ní pé kéèyàn jalè? Ǹjẹ́ o ní pé kéèyàn pa? Ǹjẹ́ o ní pé kéèyàn kẹ́ ẹ láti? Ǹjẹ́ o ní pé kéèyàn bàjẹ́? So Sátánì ọ̀tá rere, kò ṣe nǹkan rere. Ó ní ohun tó máa ń ṣe pé ó máa ń pààyàn, ó máa ń ba nǹkan jẹ́. Ẹ ò bẹ́ẹ̀ ni ohun mẹ́ta tó ń ṣe yẹn kò ń ṣe nǹkan gidi. Ṣùgbọ́n Jésù, ohun ẹ̀kan tó ṣe yẹn láti fún ọ ní ìgbàlà, ìgbàlà lórí ọmọ, ìgbàlà lórí ọkọ, ìgbàlà lórí ilé, ìgbàlà ní gbogbo ọ̀nà. That's what Jesus he said, to destroy the works of Satan. Ẹ pé orúkọ Jésù. That's why the Son of God manifested, to destroy the work of gbogbo iṣẹ́ èṣù ní ayé mi, gbogbo iṣẹ́ èṣù lórí ilé mi, gbogbo iṣẹ́ èṣù lórí àìrọ́kọ mi yìí, gbogbo iṣẹ́ èṣù lórí àìrọ́kọ mi yìí. Mo ní sometimes things happen. Nígbà tí ẹ̀mí èṣù bá ti wọ kíní ẹ̀ náà, it turn to demonic. Certain things ẹ̀mí èṣù ti wọ̀, èèyàn lè máa ṣe kankan tẹ́mi, ṣùgbọ́n ẹ̀mí èṣù máa ń wọ kankan. That they call it stronghold yẹn o. Tí o bá ti nǹkan lè ṣẹlẹ̀ pé naturally ni, it's just natural, it's nature. Maybe èèyàn ní àjò, èèyàn gbèrè fún ìwé fún ìwọ̀n olùyọ, ṣùgbọ́n tí ẹ̀mí èṣù bá ti wọnú ẹ̀, Olúwa kan máa ṣe tí iṣẹ́ máa apply wọn ní fún. Ó ti di stronghold nìyẹn. Demonic power has intervened. So how do you overcome such a thing? Now you go in prayer before the Lord. Ó ti sílẹ̀ kìíní, sílẹ̀ kejì, gbogbo ẹ̀ pàbó ní já sí. Ẹ pọ orúkọ Jésù. Gbogbo iṣẹ́ èṣù nínú ayé mi, gbogbo iṣẹ́ àwọn ẹni bínú ayé mi, gbogbo iṣẹ́ èṣù nínú ayé àwọn ọmọ mi, èyí tó jẹ́ kí rí, èyí tó jẹ́ kí olóore wá mi rí, èyí tó jẹ́ kí iṣẹ́ mi tẹ̀síwájú, èyí tó jẹ́ kí ògo mi bú jáde, èyí tó jẹ́ tí mo fẹ́ kó ṣe ìtẹ́wọ́gbà níwájú ìwọ Ọlọ́run alààyè, gbogbo iṣẹ́ èṣù, gbogbo iṣẹ́ èṣù, every agent, every satanic agent in my life, Olúwa ṣí wọn nídìí. Ah, wọ́n ti sọra wọn dòkè. Àwọn náà lánàá gbàdúrà. Olúwa ṣí wọn nídìí, ṣí wọn nídìí, ṣí wọn nídìí, ṣí wọn nídìí. Olùgbàlà, ṣí wọn nídìí. Olúwa rán wọn níṣẹ́. Gbogbo agbára kágbára èyí tí ń fa ògo ayé mi sẹ́yìn, gbogbo agbára kágbára èyí tí ò fẹ́ kí ìyanu yẹn ṣẹlẹ̀, gbogbo ipákípá ló kábàkàràbà, ìwọ ipá ìsàn yìí, ìwọ ipá àláṣeyọrí, ìwọ ipá ìrógbòlò, ẹ pe orúkọ Jésù mi tẹ wá. Olúwa ṣí wọn nídìí, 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 Olúwa ṣí wọn nídìí. Olúwa lé wọn jáde, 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 Olúwa lé wọn jáde. Gbogbo agbára kágbára, gbogbo agbára kágbára ètò iṣẹ́ lòdì, gbogbo agbára kágbára ètò iṣẹ́ bàjẹ́, gbogbo agbára kágbára ètò iṣẹ́ tí ń ṣiṣẹ́ ìdádúró ní orúkọ Jésù, gbogbo agbára kágbára ètò iṣẹ́ jìjù, gbogbo agbára kágbára ètò iṣẹ́ gbèsè ní orúkọ Jésù. Ìwọ agbára yìí níwájú ìwọ Ọlọ́run, ìwọ agbára yìí níwájú ìwọ Jésù nínú àdúrà yìí, ó yá pòórá nú ayé mi, ó yá pòórá nú ayé àwọn èèyàn yìí, ó yá pòórá nú ayé àwọn èèyàn yìí, nínú ayé ọmọ wọn gbogbo wa ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, gbogbo ohun tó sàbá lórí ògo mi, ẹ orúkọ Jésù, Olúwa lé wọn jáde. Ẹ bẹ́ẹ̀ nìyẹn sàbá lórí nǹkan, gbogbo ẹ tó sàbá lórí ògo mi. Ṣe tẹ́tà ẹ̀dìyẹ bá yẹ ìgbà mi tó tá adìyẹ bá sàbá lórí ẹyẹ, ẹ̀dìyẹ lórí ẹyin, lórí iye onímọ̀ pẹ́ wà bẹ́ẹ̀. Àgbà tí adìyẹ bá dìde bẹ́ẹ̀ ni ẹ o àwọn ṣe ti yẹ́yin síbi tó yóò dáàbò ni, wọ́n ní rí nǹkan tó wà lábẹ́ yẹn. Àgbà tó bá dìde, ẹnìkan gbàdúrà, ẹnìkan ẹ porúkọ Jésù. Gbogbo tó sàbá lórí ògo ayé mi, gbogbo tó sàbá lórí ọmọ mi, gbogbo tó sàbá tó fẹ́ kí ògo yẹn tàn. Àwọn kan wà, alògo pa ni wọ́n, àìrọ́ ló pa, ó lọ́kọ̀ lọ́lọ́pọ̀ ní bímọ, ó tún bímọ tó tún di nǹkan pa àwọn ọmọ yẹn, nǹkan báyìí ní ó di. O ní ríṣẹ́ yẹn, o tún rìnrìn àjò, o tún fi Nàìjíríà lẹ̀ pé àjẹ́ kí n ti lọ oúnjẹ ìjọ tó jẹ gbogbo tó lọ́gbó tí o pé nǹkan báyìí ni o, inú ń bí wọn ni o. Ẹ porúkọ Jésù. Gbogbo agbára tó sàbà lórí ògo ayé mi, gbogbo ipá ènìyàn tó sàbà lórí ògo mi sẹ́, gbogbo tó sàbà lórí ògo rẹ, ètò tó fẹ́ kó ògo yẹn tàn, èyí tó fẹ́ kó olùrànlọ́wọ́ tó nílò láyé kó rí ọ, èyí tó fẹ́ kí olùrànlọ́wọ́ tí mo nílò láyé kó tàn mí wá, gbogbo ẹ tó sàbà lórí ògo mi pé ó ti kò ní ṣeé ṣe, ẹ̀yin ogun ọ̀run o, wọ́n máa ti sọra wọn dòkè lórúkọ Jésù. Lóru èní, láàárọ̀ yìí, Olúwa ṣí wọn nídìí.
Màkàlì, ọwọ́ rẹ kó jáde sí wọn lára. Ó yẹ ọmọ lọ́la ló gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Agbára jíǹde o, mẹkáyì mi sèrìkà. Gbogbo tó sàbà lórí ògo mi, gbogbo tó sàbà lórí iṣẹ́ mi, gbogbo agbára tó sàbà nínú kàtàyàbà rótékè ní gbogbo padà, gbogbo tó sàbà èyí tó jẹ́ kí rí ìrànlọ́wọ́, èyí tó jẹ́ kí rí àánú lágbà, gbogbo tó sàbà ní ìrìn àjò mi, Olúwa ṣí wọn nídìí ní orúkọ Jésù. Ó bá lanu gbàdúrà. Gbogbo tó sàbà tí ò jẹ́ kí ìyanu yẹn ṣẹlẹ̀, èyí tó mú ọjọ́ yẹn pẹ́ tí ò jẹ́ kí ìyanu yẹn kú jáde o, ní orúkọ Jésù. Gbogbo tó sàbà lórí iṣẹ́ yẹn, èyí tó jẹ́ kí business yẹn kó ní mọ̀ kó tẹ̀lé màtà lòtórí mi kése kí ó lè màkèjẹ rògbòǹtò lè màkàbà rọ́sàdá. Ẹ pé orúkọ Jésù. Gbogbo tó sàbà lórí ìrìn àjò ayé mi, gbogbo tó sàbà lórí ìrìn àjò ayé ọmọ mi, gbogbo tó sàbà lórí iṣẹ́ mi, gbogbo tó sàbà ní orúkọ Jésù. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ẹni wọn Ísírẹ́lì, Olúwa ṣí wọn nídìí, Olúwa ṣí wọn nídìí, Olúwa ṣí wọn nídìí, Olúwa ṣí wọn nídìí. Gbogbo ẹ tó sàbà lórí ayé mi o, tó sàbà lórí ayé àwọn ọmọ mi, ní orúkọ Jésù, Olúwa ṣí wọn nídìí. Can you pray? Can you pray? Can you tell the Lord, the Lord God of heaven, to remove them? Olúwa ṣí wọn nídìí, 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 Olúwa ṣí wọn nídìí. Olúwa rán wọn níṣẹ́ o, Olúwa rán wọn níṣẹ́ o, ní orúkọ Jésù. Ọ̀yọ́ tó sàbá lórí ayé àwọn ọmọ mi, gbogbo tó sàbà, gbogbo tó sàbà lórí ìrìn àjò mi, gbogbo tó sàbà lórí ọkọ mi yìí, ní orúkọ Jésù, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ẹ pé orúkọ. Ọwọ́ agbára tó fa Ísírẹ́lì jáde, fi fà mí jáde. Ọwọ́ agbára kan ló fi jáde, ayé wọn lè lọ o, ṣùgbọ́n Ọlọ́run ò dákẹ́. Káyọ̀ Ọlọ́run dákẹ́ lórí ọ̀rọ̀ àwọn ọmọ Ísírẹ́lì, wọ́n ṣẹ̀rú kú ni, wọ́n á sì wà ní ẹrú dòní ẹ̀mọ́yé, wọ́n sì wà ní ẹrú ọ̀rọ̀ wọn dòní yìí, ṣùgbọ́n Ọlọ́run ò jáwọ́ lórí ọ̀rọ̀ wọn. Fáráò ní wọn ní lọ, Ọlọ́run tó wọ́n lọ. Bẹ́ẹ̀ ni Ọlọ́run àwọn ilé àlọ́. Ọlọ́run wá ṣe ètùtù ńlá tó lágbára. Ẹ o, ó ṣe ètùtù, ìrúbọ jáde, áńgẹ́lì yẹn jáde. Lóru lóru yẹn ni Fáráò pè pé, ẹ̀yin yìí, ẹ lọ dandan. Gbogbo ẹ tẹ́ ẹ lọ, ó yẹ wọ́n tó wá lọ nìkan o, wọ́n tó wá gbogbo ẹ̀tọ́ tó ti jẹ wọ́n, ohun tí tata, ohun tí wọ́n ti fi jẹ wọ́n níyà, ọjọ́ kan náà gbà. He paid them the one day. Ọ̀gá, mo like gold tó wà lọ́rùn yẹn. Ó like ẹ, mo like ẹ tó lè bọ́ ga sọ̀rọ̀. Mọ́tò yìí ẹ tẹ́ gbé síta, ìwọ mẹ́ eléyìí tẹ́ ẹ máa ń like, ẹ máa ń gùn yẹn, mo fẹ́ ó fẹ́, ó máa gbé lọ, máa gbé lọ sókè. Kọ́ tó mọ̀, Egypt ti wọ gbèsè. Ojú wọn ti kọ́ ti lọ tán kí ojú wọn pé mọ́tò nǹkan mo ti gbé fún gold nǹkan ó ti ó yẹ lẹ́yìn ìṣòro. Fáráò wọ́n ti kó ti létà tán. Ẹni ìṣòro ẹ lọ mú wọn dá wọn padà. Ohun tán ti fi wọ́n ṣerú, ọjọ́ kan lọ sàn. Lórúkọ Jésù, Ọlọ́run yóò dìde. Àwọn ẹgbẹ́ lórúkọ Jésù tó fi gba Ísírẹ́lì jáde lọ́wọ́ epo ẹrú, ó yà fà mí jáde. Níta bàbá ó kàmbílà ó sátánì ní ó ní ambra ó ń ta àbílà àlà. Ẹ bí orúkọ Jésù mi dẹ́wà. Ọwọ́ agbára tó fi mú Ísírẹ́lì jáde lọ́wọ́ oko ẹrú, ó yá, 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 Olúwa fi fà mí jáde. Ọmọ náà ń gbọ́dọ̀ wà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ ní pàtàgbà, ọwọ́ agbára tó fi fa Ísírẹ́lì jáde lọ́wọ́ oko ẹrú, Olúwa fà mí jáde. Ọwọ́ agbára tó fi fa Ísírẹ́lì jáde lọ́wọ́ oko ẹrú, Olúwa fà mí jáde. Ọwọ́ agbára tó fa Ísírẹ́lì jáde lọ́wọ́ oko ẹrú, tó gbẹ̀tọ́ wọn fún wa. Sọ bẹ́ẹ̀, tó gbẹ̀tọ́ wọn fún wa. Ọwọ́ agbára tó fi fà wọ́n jáde, wọ́n gbà wọ́n lọ́wọ́ oko ẹrú nìkan, ó tún gbẹ̀tọ́ wọn jáde fún wa ní orúkọ Jésù. Ọwọ́ agbára tó fi gba Ísírẹ́lì jáde lọ́wọ́ ẹrú, èyí tó fi gbẹ̀tọ́ wọn fún wa. Àkókò tó yẹ kó o ti bímọ ní kàbàbà bò kàpàyàgà, ọwọ́ agbára kó fi fọ̀ jáde, kó gbẹ̀tọ́ rẹ fún ọ ní orúkọ Jésù. Ọwọ́ agbára tó gba Ísírẹ́lì jáde lọ́wọ́ oko ẹrú, tó tún gbẹ̀tọ́ wọn fún wa ní orúkọ Jésù. Ọwọ́ agbára náà nà sórí ayé mi, kó gbẹ̀tọ́ mi fún mi, kó gbẹ̀tọ́ mi fún mi, kó gbẹ̀tọ́ mi fún mi. Ẹ̀tọ́.
Ẹ̀tọ́ mi lórí ọmọ, kó gbà fún mi. Ìwòsàn ní àgọ́ ara mi, kó gbà fún mi. Ìbùkún ńlá lórí iṣẹ́ mi, kó gbà fún mi. Kó gbà fún ayé àwọn èèyàn ní orúkọ Jésù. Ọlọ́run lánàá, kó gbàgbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa. The story is true. Ọ̀rọ̀ yẹn òótọ́ ni. Israel jáde lóko ẹrú. The story is true. Kò jẹ́ pé ọ̀rọ̀ wọn ní wọ́n ní. The evidence is real that the Lord Jehovah God delivered the children of Israel from slavery. Lórúkọ Jésù, you will come out of every situation of your life. Gbogbo tẹ́ ti bára yín tẹ́ ẹ̀ lérò láyé bá mi ró lè rí. Ọ̀pọ̀lọpọ̀ wọn bẹ̀rẹ̀ pé abẹ́rẹ́ sọ̀rọ̀ bá mi tẹ̀ rò pé àtọ́ bá bèèrè lọ́dún pé mi tí ní bímọ báyìí ní sìnmá ló ti. Ah, tó bá pé mi ní tí ní rí ìwé ìgbèlú màá látọ̀dún tí mo ti dé lù yìí. Tó bá sọ pé mi ní tí ní nílé, ah, màá ló ti bó ṣe rí bí gbogbo ẹ̀ṣẹ̀ fẹ́ jí. Ẹ bó mo ṣe múra tí gbogbo ẹ̀ ṣe yẹn kẹ̀kẹ́ láti bẹ̀rẹ̀ kékeré. Wọ́n á di pé nísìnyí gbogbo ìwádìí bákan. Tó bá sọ pé mi ní mi tí àwọn ọmọ mi ní ò tí ì ṣe báyìí, àmà ló tì. Ní orúkọ Jésù, gbogbo agbára múnisìn, ní orúkọ Jésù, gbogbo ipa múnilẹ́rú, gbogbo agbára dojú ògo délẹ̀ nínú ayé wa lónìí, ní ọ̀nà wa, gbogbo àyíká àtàyídà èyí tó fẹ́ gbà fún ìrànlọ́wọ́, èyí tó fẹ́ gbà fún ìdìde, ní orúkọ Jésù, gbogbo àwọn èèyàn tó sọ́ra wọn dòkè níwájú wa lónìí, gbogbo atmosphere, every situation, every circumstances of life that don't want to allow the progress for our life, ní orúkọ Jésù, ọ̀run kò ṣí wọn nídìí, ọ̀run kò ṣí wọn nídìí, ọ̀run kò ṣí wọn nídìí. Agbára tó ń fa Ísírẹ́lì jáde lọ́wọ́ oko ìyà, lọ́wọ́ oko ìtìjú, lọ́wọ́ oko gbèsè, lọ́wọ́ oko ẹrú, ètò tó tún gbẹ ẹ̀tọ́ wọn fún wa, ní orúkọ Jésù, ọwọ́ agbára náà, ọ̀run kò nà jáde lónìí sórí ayé rẹ lónìí, sórí ayé ọmọ yìí, ní orúkọ Jésù. Ọwọ́ agbára náà kò nà jáde, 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 kò nà jáde. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Gbà tó lè ṣògùn tó sì lè ṣẹ́ṣó ìyá tátà lọ́rùn ni. Hallelujah. Ẹlòmíì kọ́ méjèèjì o. Bó ṣe ń gbàdúrà, ó tún lè mógùn mọ́, ó bá nǹkan jẹ́ ni. Hallelujah. Ẹlòmíì ò tọ́ ni oye gbogbo ẹ̀ náà ní gbàdúrà bẹ́ẹ̀ yẹn. I've learned that, I've seen that a lot. Gbogbo ẹlòmíì ẹgbẹ́ ìṣọ́rí kan lọ ní ẹgbẹ́ àṣẹ̀ǹbáyé ni, àṣẹ̀ǹbáyé ni. Ọlọ́run ò kọ́ àjò. Èmi ìsọpọ̀ Ọlọ́run ò kọ́ àjò. Orúkọ wo ló máa fi jẹ́ ni? That's the problem tí mi ní o. Orúkọ wo ni? Tó bá mú ewé tó mú ewé tó mú, it's okay, I have no problem with that, but orúkọ Olúwa máa ṣiṣẹ́ fún, orúkọ Olúwa máa pè sí. That's the problem tí mi ní. Torí Jésù sọ pé ní orúkọ Olúwa kí gbogbo kún kó wọlé. Orúkọ tó bá sọ orúkọ Olúwa kò lè gbà yàn, ìyà ni mú wá. That's the problem tí mi ní. That's the only thing that issue I have is orúkọ wo ló máa fi jẹ́? Ṣé wọ́n ń jẹ́ lásán fúnra rẹ̀ ni? Ìgbìmọ̀ kó kọ̀ra mú ó láti pè nǹkan kan sí. Kí ló pè sí? Àwọn alálẹ̀ alákíní. Hallelujah. Alá nǹkan alálẹ̀ nǹkan sì gbà rẹ̀. Ohun tọ́lọ̀ ń dá. Go and look at the book of Romans chapter, it talks about it. Instead of worship the creator, worship the creation. Kan sí Ọlọ́run, wọn sì nǹkan kíní àṣà wa. Onígbàgbọ́ tó ń sọ orúkọ bẹ́ẹ̀ kò mọ nǹkan tó ń sọ. Ayé ìdí lọ́mọ ń gbọ́ ṣe nígbà kan onígbàgbọ́ sì ní báyìí tẹ̀ ń sọ ní alálẹ̀ alákìíní kan. Ìgbà ìmọ̀ ni Ọlọ́run ti fojú fò dá. Now he has commanded us to repent. Ìgbà ìmọ̀ yẹn, àwọn forefathers wa, ìgbà ìmọ̀ ni Ọlọ́run ọmọ ní. Now he has commanded us to repent. Jesus declared himself to be the Lord over all. Ìgbà ìmọ̀ ní kẹ́sìn tó dé sí Nàìjíríà, kí là ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀? Tẹ̀bí kí ni àwọn bàbá wa ní? Yes, mo gbà bẹ́ẹ̀. Ṣùgbọ́n now you have known the truth now. And the Bible says you shall know the truth and the truth shall set you free. Oh, Christianity kò sí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ṣé Ọlọ́run ṣe Christianity excuse? Hallelujah. People give bunch of things, give bunch of excuse just to justify their wrongdoing, just justify what they want to do. Láti fa láti fọ Olúwa ló ń bọ̀ lórí àwọn ọmọ ogun wí. Our focus totally on him. Ohun tí ò bá lè ṣe kò lè ṣe náà nìyẹn. Ká mú ló ń jẹ́ bẹ́ẹ̀.
But I know he has never failed. Mo nígbàgbọ́ he has never disappointed. Òun Olúwa above ẹ gbogbo òrìṣà. Ó ní wọ́n ò gbọ́dọ̀ yá èrèkéré fún ara rẹ̀. Gbogbo igi ọ̀pẹ, èrèkéré ni, èrèkéré ni. Hallelujah. He warned the children of Israel. Why did he warning them not to go after those the Amalekite and the Hittite? Why? He warned them. He told them, don't do like them. That's why God sent the Amalekite, the Jebusite, the Hittite out of their land. To the Katanshi deviation. To extend one, they are giving their son, their daughter to sacrifice. Wọ́n pa àwọn ọmọ wọn, wọ́n fi rúbọ. Why? You must go. And he waited for many years. Nígbà tí ẹ̀ṣẹ̀ àwọn ńlá bí ìbá kún, he will make the children of Israel to return back. That's why God tell them to go back. So that Ọlọ́run wíkẹ́, Ọlọ́run wíkẹ́, ẹ finish wọn, ẹ pa wọn, because God hated those things. Ẹ̀ṣẹ̀ abọ̀rìṣà, one of the things that God hated, idolatry. Because you believed him. Okó yẹn kiri pé ah, òkúta ẹ̀rí gbà. I have seen, mo ti gbé lọ́dọ̀ yẹn rí pé wàá jí láàárọ̀ pẹ́pẹ́pẹ́pẹ́, yóò ṣàìrí, yóò máa lọ, yóò máa gbọ́ lóhùn bọ́ lójú gbogbo rẹ̀. I have seen that pé mo ti rí jí dáadáa rí rúbọ gbogbo ìlú. Èmi ò kúkú mọ̀ pé nǹkan tó ń ṣe àkàkiri lè. Hallelujah. Onígbàgbọ́ mi náà gbàgbọ́ bá jẹ́ gẹ́gẹ́ bí ṣe wá ní Ọlọ́run wo. Hallelujah. Ọlọ́run ìgbà mọ́ ni Ọlọ́run fojú fò dá. Now he has commanded us repent. Ìgbà ìmọ̀ ni Ọlọ́run sọ pé òun fojú fò dá o. Ẹ orúkọ Jésù. Wọ́n náà tí mo wá sàtọ̀ wá, Olúwa gbà mí. Mọ̀ pé tí nǹkan bá ṣe ẹnu ayé yàn, when things people are, I try to understand people when people are passing through things in life. Pé ó yẹ sọ ẹni tí ò bá mọ nǹkan tó ń ṣe. But I understand náà pé ó dá kọ́lọ́run náà dá sí ìdí kọ́lọ́run fi dá sọ̀rọ̀ ayé rẹ̀ kíákíá náà. Pé àkókò tó ń ṣẹlẹ̀, ẹni tí nǹkan ò bá ṣe kò mọ̀ náà. Ìyẹn lè lẹ́nu ẹ ok, jẹ́ kí n dá òkú òwò náà kí n wò bóyá yóò dúró. Hallelujah. Ẹ porúkọ ìdí kọ́lọ́run fẹ́ ṣẹ́gun ọ̀rẹ́. Ẹ Olúwa tẹ́rí ogun ibà fún mi sẹ́. Gbogbo tí ò jẹ́ kí n rí ìrànlọ́wọ́ ènìyàn, gbogbo tó fa ìgbà mi kí mi náà lọ́kọ̀ mi mọ kété. I want you to open your mouth and tell the Lord, what are those things that you are trusting God and you are believing God? Olúwa jọ̀ọ́ tẹríba lónìí. Gbogbo tí ò fẹ́ fa ìgbà mi, tí ò fẹ́ yàn dánú ìyanu mi, gbogbo tí ò fẹ́ yàn dá ìrànlọ́wọ́ fún ayé mi, ẹ pé orúkọ Jésù. Olúwa tẹrí ẹ̀ bá, Olúwa tẹrí ẹ̀ bá, Olúwa tẹrí ẹ̀ bá, Olúwa tẹrí ẹ̀ bá, Olúwa tẹrí ẹ̀ bá. Gbogbo tó pọ́n mi lójú láti lọ́kọ, gbogbo tó pọ́n mi lójú láti bímọ, gbogbo tó pọ́n mi lójú láti rí ìwé ìgbélu yẹn láti ọ̀dọ̀ tí ń apply ìka bàbá ó ṣe ń jẹ́ kókò bá. Gbogbo tó pọ́n mi lójú tó fẹ́ kí rí yánu, gbogbo tó pọ́n mi lójú, ogun lé ní ènìyàn ní lórúkọ Jésù. Ratandandaba ó sàtà àmọ́ lánàá ó gbàdúrà kó pe Jésù. Gbogbo tó pọ́n mi lójú tí ò jẹ́ rí ìrànlọ́wọ́ ìwọ Ọlọ́run, lórúkọ Jésù, gbogbo tó pọ́n ènìyàn àgbáyé mi lójú, Olúwa tójú tí a gbà náà, Olúwa gbà mí lọ́wọ́ ipá yẹn. Àmọ́ lánàá ó gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Gbogbo tó dúró sọ́nà ìrírí àṣìṣe, tó dúró sọ́nà mi, tó pa mi lójú, Olúwa ṣí wọn nídìí. Olúwa tẹ̀lé agbára náà bá gbúàdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, gbé aláàánú dìde fún mi, bàbá. Gbé aláàánú dìde fún mi o. Gbé aláàánú dìde fún mi, bàbá sẹ́. Gbé aláàánú dìde fún mi o. Kí n wo wájú, kí n rólóore, kí n wẹ̀yìn wò, kí n rólóore, àtọ̀tún àtòsì, jẹ́ kí n bá láàánú pàdé. Gbé aláàánú dìde fún mi o. Ó yá, gbàdúrà, sọ fún Ọlọ́run. Gbé aláàánú dìde fún mi, bàbá. Gbé aláàánú dìde fún mi o. Ó yá, képe Jésù Olódùmarè. Gbé aláàánú dìde fún mi, bàbá sẹ́. Gbé aláàánú dìde fún mi o. Kí n wo wájú, kí n rólóore, kí n wẹ̀yìn, kí n rólóore, àtọ̀tún àtòsì, jẹ́ kí n bá Ẹ porúkọ ìwọ olóore níbi tẹ́ bá wà, ẹ máa bọ̀. Nǹkan wà náà nǹkan, there are many things in your life that you need the help of God to come from east, from the west to your life. Ẹ̀yin olórí ayé mi, ẹ máa bọ̀ wá. Ẹ̀yin tó yẹ kó dìde fún ìrànlọ́wọ́ fún ayé ọmọ rẹ, kó máa bọ̀ sí ẹ. Olúwa, gbé aláàánú dìde fún ayé mi, fún ìrìn àjò mi lóde yìí. Gbé aláàánú dìde fún mi, kó mú ìṣẹ́ kúrò ní ayé mi, kó mú ìṣẹ́ kúrò ní ayé àwọn ọmọ mi. Olúwa, gbé aláàánú dìde fún mi. Olúwa gbé ìrànlọ́wọ́ dìde fún ayé mi. Ẹ porúkọ Jésù. Ẹ wọ ní kàtà ní gbogbo ọ̀nà, jẹ́ kí n rí olóore. Olóore tó bá mi rò ó. Olóore tó yẹ tó ràn mí lọ́wọ́. Olóore tó jẹ́ kó bọ́ sí fún mi. Ẹ pe orúkọ Jésù sẹ́. Olúwa, gbé dìde. Aláàánú fún ayé mi. Aláàánú fún ayé àwọn ọmọ mi. Aláàánú lórí iṣẹ́ mi. Aláàánú sẹ́ ní gbogbo ọ̀nà. Ẹ pe orúkọ Jésù. Kẹ́ni máa kó gbé aláàánú dìde fún ọ. Kẹ́ni máa ń sọ ẹni kó gbé aláàánú dìde lórí ọmọ, lórí ilé, lórúkọ Jésù. Olúwa, gbé aláàánú dìde fún mi. Ìwọ àánú ìkàrọ̀bà kó bàró sàté. Ìwọ àánú lẹ́kọ̀ọ́rọ́pọ̀tò ìmẹ̀kẹ́tẹ̀lẹ́bà. Ìwọ àánú rántó sandori mẹ̀kẹ́tẹ̀lẹ́bọ̀. Ìwọ àánú ní gbogbo ọ̀nà dìde fún ayé mi. Ìwọ àánú ní gbogbo ọ̀nà dé lórí iṣẹ́ mi. Ìwọ àánú ní gbogbo ọ̀nà dénú ayé àwọn ọmọ mi. Ìwọ àánú, ìwọ àánú ńlá. Gbúà dúà lórúkọ Jésù. Olúwa wa, ẹ pé orúkọ Jésù. Gbogbo aṣọ ìyà èyí tí ń bẹ nínú ìran, gbogbo aṣọ ìyà èyí tí ń bẹ nínú ìran, Ọlọ́run máa ohun tí mo mọ̀ dáadáa nìyí. Iṣẹ́ òun gbà yẹn lọ́wọ́ ìyá o. Ẹni tó bá kọ ìyà mọ́ iṣẹ́ òun gbà á kàn ṣe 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 náà ni. Ẹlòmíì kankan tó bá gbọ́ ipò tẹ́lòmíì ti ní rí, ah, máa yẹn ìṣe kíní kan before, ah, wow, ẹ bá ló ṣe iṣẹ́ òun gbà yẹn nínú ìyà. Múra síṣẹ́ mi, múra síṣẹ́ rẹ. Apálára ìjìká ẹ tọ́lọ́run bá fi apá kún apá yẹn, ìyà ni, ìyà fi stírì ló jẹ́ bẹ́ẹ̀. Ẹni tí Ọlọ́run bá wọnú aṣẹ́ rẹ ní ẹ̀mí tó ti business tó lágbára kẹrẹ pé màmá tó wó yẹn, bàbá tó wó yẹn, business yẹn tó ní àwọn olówó mọ́tò lọ ní, ṣùgbọ́n ìyà wà nínú ayé ẹ̀, gbogbo ẹ̀ wọlé pátá, ìyà mú. Hallelujah. Bẹ́ẹ̀ ni orílẹ̀-èdè ò sì gbà ọ́ pé Amẹ́ríkà ni mo wà, Amẹ́ríkà ni mo ti bá dé Amẹ́ríkà tá báyìí, gbogbo ẹ̀ àgbẹ̀yẹ tó wà lamẹ́ríkà. Ẹ pé arákùnrin kan ń sùn kan ẹgbẹ́gbẹ́ gbá ìlú èbó kò gbàyàn náà. Ọlọ́run nígbà ọmọ bá gba àwọn ọmọ mi, àwọn ọmọ mi, àwọn ọmọ mi, wọ́n mọ̀ ń jìyà lórí wọn, mọ̀ ń jìyà lórí wọn, tó bá kọ́ wá yọ mí nínú ìyà ẹ̀ mo yẹ tẹ́gbẹ́ ọmọ ẹgbẹ́ ẹgbẹ́ wọn tó fi ìyà kan yá màmá ni. Hallelujah. Pàtó níjẹ́ bẹ́ẹ̀. Nítorí Ọlọ́run ní yọ̀nú ìyà, Ọlọ́run ló máa ń yọ̀nú ìyà. Ìyẹn sẹ́ kí èèyàn má ṣiṣẹ́. Ìyẹn pé if you don't try your effort, you do all that, ṣùgbọ́n above all, Ọlọ́run máa ń yàn jáde. Ọlọ́run máa jẹ́ kí iṣẹ́ yẹn kó má di ṣe. Ọlọ́run máa jẹ́ kí wàhálà lórí ọmọ kó má jà sán. Ọlọ́run ní máa ń ṣe yẹn. Ẹni ṣe wàhálà lórí ọmọ títí kò rí nǹkan kan, ẹ̀mí táyé gbòdì sí fún un. Bẹ́ẹ̀ ni ẹlòmíì ṣiṣẹ́ iṣẹ́ ìgbà tó kó kó kórè, ẹlòmíì ẹ gbogbo ẹ̀ Sátánì gbà lọ́wọ́ ẹ̀, fútu wa jì ní fi rìn pé àwọn ẹ má ẹ torí pé ẹ tẹ̀lé olówó. Arákùnrin kan jókòó sẹ́gbẹ́ mi jọ kan, ìgbà tó jókòó ṣàjókòó ṣàǹwò bó ń ṣe wà báyìí, mo ti bá àwọn bàbá gíga jẹun. Òótọ́ sàgbé mi jáde. Ọ̀gá iṣẹ́ ni mákùnrin náà, bó òun àti bàbá gíga ṣe ya fọ́tò lẹ́gbẹ̀ẹ́ báyìí tó ń gé wọn nígbà, ṣùgbọ́n ayé ò testify sí mọ́. Ẹni tó bá bàbá gíga ṣe láyé ìgbà yẹn, I'm kíní kan before, I'm ṣe kíní kan ẹ pé, but now kò ṣe nǹkan kan mọ́. Òun àti president wọ́n jọ wọ́n ojú sẹ́gbẹ̀ẹ́ ara wọn báyìí. Ó dẹ̀ kó picture jáde, picture ló kù, ló kù, picture ló kù. Kẹ́ ẹ lè gbà mí gbọ́ pé ayé èèyàn testify mọ́. Ẹnì kẹ́ ẹ lè gbà mí gbọ́ picture yìí ó ti gbé jáde lóòótọ́. Bàbá gíga rè nà ẹ̀yin rè, èmi ni mo wá gbádà yẹn ni mo ń ṣí kíní yẹn jọ yẹn. Ṣùgbọ́n ìyá wà ní ayé rẹ̀ ní. Ẹ pé orúkọ Jésù, gbogbo àkọọ́lẹ̀ níbi gbogbo ọwọ́ ìyà, Olúwa mú kúrò. Gbogbo agbára tó fi àjáyé mi, Gbogbo ẹni tó kó dàbí sọ́fà mi. Olúwa bágbá náà jẹ́. Olúwa tú mi sílẹ̀ lọ́wọ́ ìyà ìran. Bọ́ aṣọ ìyà lọ́rùn mi o. Bọ́ tọ́lọ́run bá ti bọ̀ wà ní pé ṣe ìtẹ̀ ṣe á mú ẹwà ẹ̀ jáde. Bọ́ aṣọ ìpá ìyà tí ń bẹ nù lọ́rùn mi. Gbogbo agbára tó ń fìyà jẹ mí. Mú àṣẹ ìyà kó nú ayé mi. Gbogbo ẹnu níkà tó má fàyè gbọ̀tá kó ṣògo lórí ayé àwọn ọmọ mi. Má fàyè gbọ̀tá kó ṣògo lórí ayé mi sẹ́. Olúwa bọ́ aṣọ ìyà lọ́rùn mi. Wọ aṣọ ìyà, Olúwa fi jóná lónìí. Wọ aṣọ ẹ̀gàn, Olúwa fi jóná lónìí. Ní orúkọ Jésù. Olúwa fi jóná lórí ayé àwọn èèyàn yìí. Olúwa fi jóná lórí iṣẹ́ wọn sẹ́. Gbogbo aṣọ ìyà, gbogbo ọwọ́ ìyà, gbogbo ọwọ́ ìtìjú. Olúwa fi jóná gbúà dúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, Ọlọ́run máa yìn ọ́ nínú àdúrà ní àárọ̀ yìí. Jẹ́ kí ọ̀rọ̀ ayé mi kó níyànjú. Sọ bẹ́ẹ̀, mo fẹ́ kó sọ pé Ọlọ́run ìrántí pé wàá sọ pé wàá yìn o. Torí ọ̀pọ̀lọpọ̀ Ọlọ́run á ṣe tán. Ọlọ́run á ṣe orí fún tán. Àbẹ̀ kí ni wọ́n? And God told us that you don't say it's an error before the angels of the Lord. Kó má bàa daṣẹ́ ẹ̀ nù. Máa jẹ́jẹ́ yẹn fúnṣẹ́. Ah, kí n ti mọ̀. Wọ́n ló fi dá pé kọ́ Ọlọ́run, you give God from the bottom of your heart. You give to God from, it's good to give to God, but it's good to give to God from the bottom of your heart, not like you are cajole and after you cajole, ah, kí ni náà máa sọ pé máa fún ọ lówó báyìí fún eh. Now it's an error before the angels. Now, hallelujah, let it be from your heart and give to the Lord. Don't say it's an error. Ah, kí ni wọ́n lọ jẹ́jẹ́ kí ni yẹn fún? Mo lè jẹ́jẹ́ mọ́tò yẹn pé máa fún ọ ní mọ́tò. Ah, kí ni mo kí n má sọ bẹ́ẹ̀? Kí ah, lọ́dọ̀ if they cajole you that place, you can say no. Because Bíbélì pé onídùúdùn ọlọ́rẹ ni ohun tó ṣe ìtẹ́wọ́gbà níwájú Ọlọ́run. Kò yẹ pé èèyàn kún lu wàhálà wa ní báyìí, gbogbo owó ṣà ń gbowó lọ́wọ́ wa ṣáà ni. Wọ́n ní ká mú gbogbo ẹ̀ má fi ọmú ìwé ṣe Ọlọ́run lè gbà. A cheerful giver. Ọlọ́run pé you happy. I'm just happy to give to the Lord. After you are thinking, ah, kí n ti mọ̀ kí n má dáwó yẹn ṣọ́ọ̀ṣì yẹn. Eh? Kí n ti mọ̀ kí n má fowó yẹn. Mo regret mo fún ọ. It's an error. It's not a cheerful giver. You give to the Lord. Not all, not also you don't give God what that will not cost you anything. That's what they call sacrifice. A life of sacrifice. Ìyẹn kì í ṣáà fún wọn ní nǹkan tó bá wù mí. That's is a life, a worship God to God is a sacrifice. You sacrifice. A sacrifice for you. That's the call that God has called us. If you are doing things in a convenient way, àkókò tó wù ẹ́, àkókò tó ṣe kíní kan, that's not paying any price before the Lord. It's not a sacrifice, it's not a worship. A worship has to be a sacrifice. Àkókò tó wù mí, nǹkan tó bá wù mí fún Ọlọ́run, tó bá yìí máa ṣe, tó bá wù mí, is it costing you anything? Has there any price have been paid on it? If it's not, it's not a sacrifice. And you are called to sacrifice before. Ó kọ́ sọ Ọlọ́run ní ẹ̀jẹ̀ ọmọ ẹ̀. And that is what he has called us, a sacrificial life. Not at our own convenience. You serve the Lord, you do things for the Lord. But tó bá wù máa ṣe, but ohun tó ń pè wá kọ́ fún nìyẹn o. You sacrifice before the Lord. That's the calling for us. Not that people push you to things and you begin to say it's an error. It's an error. Kí n tí mo kí n má ti sọ bẹ́ẹ̀. Ọlọ́run sọ pé you don't do that. Ẹ pé orúkọ Jésù. Olúwa, tó bá nínú àdúrà ilé kó dá mi lóhùn. Jẹ́ kí n rí ìyanu àdúrà tí mo gbà yìí. Màá yìn ọ́. Màá sọ nípa orí rẹ níwájú gbogbo èèyàn. Anna jẹ́jẹ́ níwájú Olúwa pé màá dá ọmọ Ìbàdàn náà pé yes, now you are talking. Ẹ pé orúkọ Jésù. Ọlọ́run máa yìn ọ́. Tó bá jẹ́ kí ògo yìí tàn jáde, màá yìn ọ́. Ọlọ́run tó bá kí ìyanu ṣẹ lórí ọmọ mi tó jẹ́ pé ò jẹ́ kí n rí ìbànújẹ́. Jábẹ́sì gbàdúrà, Ọlọ́run sì gbọ́. Olúwa gbọ́ àwọn ẹ̀bẹ̀ mi. Olúwa dá, máa yìn ọ́. Ọlọ́run máa yìn ọ́, máa dá gbogbo ògo padà fún ọ. Máa sọ nípa orí rẹ, máa sọ gbogbo èèyàn, máa sọ fún o. Gbogbo èèyàn náà gbọ́ nípa ìyanu yìí. Tó bá lè ṣe lè fún mi, tó bá lè dá mi lọ níbi àyè ńlá yìí máa sáyé bá káwọ́ ní sára, tó bá lè la ọ̀nà ńlá yẹn, ó yẹ, ó yẹ, ó yá, tó bá lè nu omijé mi nù, tó bá lè mú ẹkún mi dópin, ẹ bí orúkọ Jésù. Ọlọ́run Ísírẹ́lì máa yìn ọ́, Màá dá gbogbo ògo fún wa. Màá yìn ọ́, bàbá. Màá sọ nípa oore rẹ. Màá sọ nípa ìyanu rẹ. Kò bá kàdí màá ń sàdéhìí mèkélì àmàkọ́ fàlíà. Zùtẹ̀lì mẹ́kọ́ bilẹ̀ gẹ́dẹ̀bọ̀. Olúwa, ṣe bẹ́ẹ̀ fún àwọn èèyàn yìí. Olúwa, dá àwọn èèyàn yìí lóhùn. Ó tẹ̀sán kiri gbà. Àánú kò fọhùn fún yín. Àánú kò gbélé yín lọ́wọ́. Olúwa kò wárí fún yín. Ní orúkọ Jésù, ẹ rí gbà. Ẹ lọ gbà yanu yín. Ojú òní tì yín. Ẹ̀bẹ̀ yín kò ṣètọ́ba. Olúwa kò gbọ́, kó dáhùn. Olúwa kò gbọ́, kó fọhùn rere. Olúwa kò gbọ́, kó lànà. Olúwa kò gbọ́, kó ṣí ilẹ̀kùn. Gbogbo tọ́ta dúró sí báwo mú ọ. Lórúkọ Jésù, kò sẹ́ni tó mú afẹ́fẹ́, wọ́n ní rí ọ mú. Lórúkọ Jésù, wọ́n ní rí ọ mú. Wọ́n ní rí ọmọ rẹ mú. Iṣẹ́ rẹ yóò ṣojú ẹ. Ayọ̀ rẹ ò ní bàjẹ́, kò ní dẹkún mọ́ ọ lọ́wọ́. Lórúkọ Jésù, kò ní dẹkún nínú ayé rẹ. Yóò dayọ̀, yóò lógo, ògo náà yóò tàn, yóò bu jáde, yóò ṣẹlẹ̀ kíákíá kọ́dún tó parí. Olúwa yóò ṣe ọ lóore ńlá. Ṣàmì dáadáa. Àmín, àmín. Mo sọ àtẹ́sálẹ̀ sínú ayé ẹ̀. Mo ní kí ọdún yìí tó parí, mòórí mi sẹ́rí mi káàlì màkà ìkàmí ní ìgbà yóò kà sáyé màkà yà. Mo ní kí ọ̀rọ̀ yìí kó tó ayé rẹ wá, kí ayé mọ̀ ikọ̀ nẹ́ẹ̀lì mi sẹ́rí mi kò bá. Mo ní kí ọdún yìí tó parí, mo ní Olúwa Ọlọ́run alààyè yóò ṣe ọ lóore ńlá, yóò ṣe ọ lóore ńlá, yóò ṣe ọ lóore ńlá ní gbogbo ọ̀nà. Bẹ́ẹ̀ ni ó sì rí fún ọ láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah. That water is covered by the blood of Jesus. Ẹ̀jẹ̀ Jésù yí omi ẹ̀ka, yóò domi ìwòsàn, yóò mú ọ lára dá. Gbogbo ẹni tó wọ́n mọ ẹlọ́mọ bí ọmọ òní jẹ́ ọyìn àwọn sọ pé kò sẹ́ni tó máa yàgà lórúkọ Jésù. Ilé ọ̀rọ̀ yẹn kò ṣẹ́ mọ́ lára. Gbogbo ilé ìtọ́lọ́run ti fún wa tá ti bí kankan ò ní rẹ̀ dà. Àní dààmú lórí ọmọ lórúkọ Jésù. Àní dààmú lórí ọmọ lórúkọ Jésù. Àní dààmú lórí ọmọ. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Just hold the man that prayer continue in the morning. And also today I'm going to have a prayer partner on Skype by 5. I think I've tested it already. So by 5 you can join. What did I say? Skype? Zoom. On Zoom. I don't know why I'm saying Skype, Skype. On Zoom. You can join on Zoom by 5. And if you have the code, you can join. And if you don't know, just let it. And I know that Lord will come to quit in your life. Oore ọ̀fẹ́ Jésù lọ wá. Ẹ̀jẹ̀ Jésù kò yín ká o. Ẹ lọ ṣeré. Bẹ́ẹ̀ ṣe ń jáde jáde yín kó jáde sọ́wọ́ eré. Ẹ̀ ní jáde sọ́wọ́ ikú, ẹ̀ ní jáde sọ́wọ́ àrùn. Ojú Olúwa kó ṣáájú yín lọ. Kó tẹ àmọ́lẹ̀ sí gbogbo ọ̀nà. Kó dáàbò gbogbo ọmọ. Lórúkọ Jésù. Ẹbí gbogbo ìjálù ibi kò ní jálù yín. Bẹ́ẹ̀ ni ó sì rí. Orílẹ̀-èdè Nàìjíríà, Ọlọ́run yóò ṣe. Àṣepé ibẹ̀ Ọlọ́run yóò ṣe. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. You are blessed and highly favored. God bless you. Bye bye.